Ẹ kí wọn lọ́dọ̀ ẹni sí mi. Lẹ́ẹ̀kan náà, bàbá àbọ̀ máa tó gẹ́gẹ́ ni. Àwọn àgbàlagbà, wọ́n jẹ́ wà ní síra, ẹlójú mi, àti dá ọpẹ́ yẹn tó dé. Àyẹ̀wò ní síra, wọ́n ní ₦5,000, ₦10,000 owó ọgbẹ́ àwọn lẹ́ẹ̀kan náà. Àyẹ̀wò ní síra, wọ́n náà fẹ́ gbádùn yín láàrin ìṣẹ́jú díẹ̀. Kí a tó fún ọ lọ́wọ́, ẹ tún sọ̀rọ̀ fún wa. Ẹ àyẹ̀wò ní síra, àwọn fẹ́ gbádùn yín.
Orí tí
Ó dáa, ó dáa, ó dáa. Wọ́n ní àwọn wá sojúṣe ẹni tó lónìí.
Ìsirà kékeré.
10,000 wọ́n wá fi ránṣẹ́. Àwọn àdúrà wa o.
Aláàkọ́fẹ́.
Náà bàbá.
Ìsirà kékeré.
Ẹ dákun, ẹ bá ń gbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Ọlọ́run yẹn bá sọ pé Allahu Akbar. Wàṣúkìrù yastawjibu afdala wal karama. Tí yóò àwọn Lárúbáwá tó bá ṣe tó dùn mọ́ wọn nù. Tínú wọn dùn pa pínpín nu wọn dùn, àdúrà tí wọ́n ṣe náà ni pé jazakumullahu khairal jaza. Bàbá ọmọlúwàbí àti bàbá wa ìmáàmù ni wọ́n dé inú kútúbà wọn. Bẹ́ẹ̀ bá ṣe tó dùn mọ́ wọn nù lẹ́yìn ìgbà tí wọ́n bá wí etí ànábì wí. Bàbá tó wá dá padà pé juzitum khairan wa jazakumullahu khairal jaza.
Ẹ kúrò jàre. Wọ́n máa kó. Wọ́n máa kó. Ẹ kó dání fún mi, mi ò ní kẹ́ lọ o. Ẹ kó dání, òun ló ní ẹ kó dání.
Ọlọ́run tóbi fáwọn ọmọ yìí. Naam, listen, naam, àfáwà Ibrahim ó yá 60 ẹjọ́ pẹ́lẹ̀ kan náà kẹ́sọ̀ ní ìfẹ́ yẹlẹ̀ náà, à ń gba 200 nípò mí náà, ìfẹ́ yẹlẹ̀ náà, ẹjọ́ máa ṣe program mi lọ kọ́ máa yanjú yẹn. Alájà wa Gọ̀níyàt Tìjání Oyin Dọ̀tún lọ ó yẹ máa bọ̀ wọ́n fẹ́ alájà wa Gọ̀níyà ẹ máa bọ̀ wọ́n fẹ́ dá yín lò bóyá.
Bóyá ajá gàdí.
Ṣé wọ́n ti ṣe kan wọ́n ti ṣe kan. Lékè wa mọ́. Mo fẹ́ kọ́ lọ́n tara yín pé lórúkọ bàbá mi àti ìyá mi, táwọn ọmọ bá ti ń fi ṣíà yẹn jókòó, kó máa jẹ́ ládà àti ládà fún ìyá àti bàbá yẹn. Ṣíà yìí kan ní ìsìn 7,500.
Ẹ gbé Ọlọ́run tóbi dáadáa. Wàláì tẹ́ ẹ bá lè ra fọlọ́ ẹyọ kọ̀ọ̀kan lórúkọ àwọn tí wọ́n ti lọ yẹn, inú mi ó dùn. Wàlá wàlá wàlá, ẹ kú dání báyìí. Wàlá ẹ ṣe. Wọ́n ti gbowó lọ́wọ́ wọn tẹ́lẹ̀ kámásá ìtùnú ẹ. Ẹ ṣe, ẹ wọ nǹkan Alájì náà tó fẹ́ tọwọ́ bá kù. Ẹ ṣe, èmi ènìyàn lára o. Ẹ ṣe.
Máa bí ẹ̀sìn ní.
Bá a bá pè yín tẹ́ ẹ bá dá nǹkan, Ọlọ́run níjó bàjẹ́. Alájà wa, Alájì wa.
Adéròmú.
Prophetess Deborah Ọláníyan sábà mi àmì ìdẹ́lá kì í máa pè yín kí í máa dààmú èèyàn o. Bákan náà, alájà wa Mastura tèmi ní success ìyá, sorry, agbọ́dọ̀ pè wọ́n ní ìyá kékeré, ìyá ńlá.
Ìyá Mọ́kẹ́ Deborah.
Alájà Mastura, mo fi àná Muhammad gbẹ̀yìn dìde torí ọlọ́ alápẹ̀lẹ́ lobìnrin púpọ̀. Wàláì gbogbo wa la jọ ń bọ̀ láti inú ẹgbẹ́ kan náà.
Ìyá Deborah.
Bí bá sì ń rí bẹ́ẹ̀, ó ń rí bẹ́ẹ̀ lọ́wọ́ náà ni Islam fẹjú sí i.
Àmọ̀kẹ́.
Ọlọ́run níjà fira wálẹ̀ àní fira. Ìyá wa prophetess, kílẹ̀ wí. Ó kì ọ̀pá sún ẹ̀fọ́ ńlẹ̀ tí ẹjọ́ máa rọra yín.
Ọjọ́ ọ̀la báwo ni ó ṣe
Ìyá prophetess, ní ìfẹ́ kẹ́ kí n dààmú yín, mo fẹ́ lórúkọ bàbá àti ìyá yín, ẹ bá mi ra ṣíà fún lèké.
Àmọ̀kẹ́, ẹ̀yin òbí wa ó dọwọ́ yín. Ìlera rí kò sẹ́ni tó.
Ìyá wa yìí, wọ́n ní á fún àwọn ní account number, àwọn á kó káàṣì kan lẹ̀ nísìn, àmọ́ tó bá di ní ọ̀la àwọn tún ṣe owó kún tí wọ́n ti ṣe tẹ́lẹ̀. La ilaha Allah, we are 5,000.
Ẹ̀jẹ̀
Ẹ wá lọ fún wọn l'account number. Mò ń bọ̀, mò ń bọ̀, àwọn oníkẹ́ fún ẹ bá lọ fún alájà mi sùúrà.
Prophetess Deborah.
Èmi máa bá wọn ta ni o, máa bá wọn ta ni o, máa bá wọn ta ni. Ìyá wa, ẹ tẹ́wọ́, ẹ mú yẹn lọ. Ìyá wa, ẹ tẹ́wọ́.
Olú ìjọ mímọ́.
Àtẹ̀yìn àti bàbá wa tí wọ́n jókòó, mo wá mú àbúrò mi, mo mú náà mọ́ ń bẹ̀ yẹn.
Ire kan mi.
Èyí tá a rí yín ní jókòó yìí, ó jọ wá lójú, àmọ́ kò tún jẹ́jọ́ lójú fún wa torí pé ìṣesí yín ni látàná kó tó dé ní gbogbo tí bá ti jẹ́ Kristẹni láyé. Ẹ máa ń pa àwọn àfa yín lé. Ọlọ́run wọlé abẹ́ ti dúró yìí, gbogbo tọ́lọ̀ ń ṣe fún yín lójú àtẹ̀yìn, Ọlọ́run ní bá kankan jẹ́. Àwọn èèyàn sàmí fún yín, wọn nífẹ̀ẹ́ yín tó nǹkan, wọn ò jẹ́ wọn sàmí. Gbogbo ohun tí Ọlọ́run dá fún yín ẹ̀ ní kò ní bàjẹ́ lójú àtẹ̀yìn. Ẹ̀ wá ní jayé wá sẹ́yìn, ẹ̀ ní fọlá pìtàn.
Àmín.
Gbogbo yín ti wulẹ̀ kó tó, kò ní bó tàwọn ọmọ yín mọ́lẹ̀. Ẹ bá ń ṣe wàrọ̀ fánáwù lẹ́ẹ̀mẹ́ta fún wọn. Wàrọ̀ fánáwù makanan aliya, wàrọ̀ fánáwù. Kátó ṣe tẹ̀kẹ́ta, màámi tá a bá ṣe tẹ̀kẹ́ta, ẹ̀ máa dẹ̀ dìde díẹ̀ díẹ̀ ntúmọ̀ sí pé tí nǹkan ayé nìyẹn. Wàrọ̀ fánáwù makanan aliya. Ẹ fọwọ́ ìbọ̀jú ti rí bẹ́ẹ̀. Màámi sọ́mọ́sánwó àdúrà church ma.
Talento ló ń bínú, ẹ̀mí mímọ́ ló wọ́n pa.
Ẹ fọwọ́ àdúrà rẹ Alájà Mastura, mo mọ̀ yí pé wàlá ìtàlá lórúkọ Aláàjì àtẹ̀yìn náà tẹ dúró yìí, ẹ wò ẹ̀yin náà rí bí mo ṣe ń fẹ́ fún látàárọ̀.
Talento ṣẹ̀dá wọ́n pa. Prophetess Ọlọ́run lọ́lá.
Àti ìpa 500,000 Ẹ kàn bá ń wo àfa mi, ṣé ó dà ẹ nàró fọlọ́.
Iṣẹ́ ọwọ́ rẹ̀
Ẹ kàn púpọ̀, ẹ kàn bá mi dùn wọ́n nú nínú tọ́lọ̀ ń ṣe fún yín. Kí wọ́n wá sọ fún mi pé ájìkọ́ sí mo mọ̀ rí àláti kan ní ìsìn, wọn mọ̀ rí irú ẹ̀ rí. Ẹ yóò bọ́ ànẹ́bí. Ní oṣù èsì. Wọ́n ní àwọn ṣe ₦100,000. Ẹ pariwo Ọlọ́run ni. Ìwọ náà 100,000 ní tún bẹ lọ́wọ́ rẹ kọ́ mọ́ mi tó ṣẹ́kù.
Èló ni percentage tèmi?
Kí lẹ wí?
Èló ni percentage?
Ojú tó lé, màá fún wọn ní bàbá wa, màá fún ojú tó lé adágún la nínú 100,000 yẹn, màá fojú tó lé ní ń bọ̀, ẹ dúró, ẹ ṣe sùúrù, ẹ ti ń tọ́jú.
Ọmọ
Màá fún yín ní Màá fún yín ní ẹ jẹ́ wọná owó tó lálùbáríkà jù pẹ́pẹ́ tó bá sọnù báyìí máa dọmọdé láàmú.
10%.
Màá fún yín wàsó, ẹ gbọ́dọ̀ tóbi. Tí 50 naira bá sọ láwọn ọmọ mi, wọ́n máa dánú lẹ́rú mi. Ẹ wà níbí, ẹ ní wálẹ̀, inshallah, ẹ ní wálẹ̀.
Ọ̀pá
Mr. Taofik Akanbi, Mr.
Orí tí
Oseni Afọlábí, Alhaji Ahmed Afọlábí.
Àwọn ọ̀gá wa ló wà.
Ìgbà wọn bá fẹ́ fún wa kan wá fún ọ náà. Alhaji wa Bọ́láńlé Onígbàjọ.
Mo sọ pé mi ò dé bẹ́ẹ̀ gan.
Ìyá wa, ah, màmá yẹn dàgbà kọjá ká gbé wọn dìde, àmọ́ wọ́n fẹ́ràn ànábì gan.
Ìyá onígbàgbọ́.
Ìyá Yínká Wíkìs, inshallah.
Ẹ̀mí
Mr. Somebody.
Ọfà àrà wọn bílẹ̀ kí ẹ̀ mórí mọ́tò wọn ta, ó kà mí lára gan. Wàláì mórí wọn. Mr. Muhammad Afọlábí, Mrs. Mansour, ẹ̀yin tá à ń pè yìí. Ah, Lẹ́kì ẹ̀fẹ̀ wúrẹ́.
Ìyá wa.
Ìyá dáadáa.
Ìyá wa.
Ẹ Ojú òní tì yín màmí. Ọlọ́run Muhammad. Mi ò ní wáyé tì màmí. Màmí, ẹ wo ẹ̀yin kọjá ní dáṣẹ̀ máa súnfẹ̀ fún. Táàmù wa fẹ́ pa báyìí, ẹ gbọ́ mi dáadáa. Ẹ kàn dùn jókòó yìí nínú tọ́lọ̀ sí fún mi. Èló mà? Ẹ sọ sí mi létí. Màmá làwọn fún wa 20,000. Ẹ já kí wọ́n pọ́n ṣe ọ̀la pẹ̀lú owó mọ́tò àti epo mọ́tò. Ọ̀nà wọn sì jì mí láì. Ọ̀nà wọn jì mú mọ́ wọn dáadáa. Inshallah. Alájà, ẹ wá. Ẹ má fún yẹn ní kọ́kọ́rọ́ yẹn o. Ẹ̀yin ni ẹ mú nǹkan yín dání o. Now, Esma, prophetess. Prophetess Làbákẹ́ ọ̀rọ̀ bọ̀. Ẹ wojú àwọn àlùfáà wa. Wọ́n ní wa aleykum salaam wa rahmatullahi. Ẹ fọ́ wa lówó nínú tọ́lọ̀ sí fún yín.
Làbákẹ́.
Ẹ̀yin ẹ̀ ń ná fọlọ́ kẹ́ jèrè. Ẹ̀ ń ná fọlọ́ kẹ́ jèrè.
Làbákẹ́ ọ̀rọ̀ bọ̀ rí o.
Àgùnlẹ̀ mi èrò tọ́jú wájú olówó mọ́ náwó fọlọ́ kó jèrè.
Làbákẹ́. Ìyá wa tó mọ̀ yá yìí dáadáa. Làbákẹ́ pa. Tẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ Ayọ̀ o.
Alájà Masura. Wọ́n ti ó ti wọlé o, ₦100,000. Ẹ̀ ní wálẹ̀ láíláí o. Àtẹ̀yìn àtọkọ yín, Ọlọ́wọ̀n ní fi yín búra yín o. Ọmọ tọ́lọ́ ń sẹ̀sẹ̀ fún wa, Ọlọ́wọ̀n ní pamọ́ wa lọ́wọ́. Lẹ́yìn ìbejì ìbejì lẹ́ẹ̀mejìlá, ẹgbọ́n lọ tóbi. Ẹ̀sìn amínà fún wọn. Ẹ má sanwó ẹ̀ láhàólà.
Làbákẹ́ ọ̀rọ̀ bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣẹlẹ̀.
Tẹ́wọ́ rẹ̀ ò kọ́rọ́ rẹ̀ lè dayọ̀ o.
Ìyá wa Làbákẹ́, wọ́n fún wa ní ₦10,000. Ọ̀rọ̀ bọ̀ ẹ̀ ní wálẹ̀ láíláí. Owó ni o. Ẹ tẹ́wọ́ yín.
Làbákẹ́ ọ̀rọ̀ bọ̀ ń pa.
Ẹ tẹ́wọ́ yín. Bisimilahi rahman rahim. Ila iwa sayyidi atayna babaka rama imtidadi falatu wa ibro ja'ana ya Allah ya wa abu ya fatahu ya rusak wala hawla wala quwwata illa billahi al-ali. Ẹ fọwọ́ yẹn bọ́jú. Ẹ fún wa lọ́wọ́ àdúrà. Ẹ wá alájà, ẹ fún wa lọ́wọ́.
Kọ́rọ́ rẹ̀ lè dayọ̀ o.
Sẹ́yìn ní fún mi jọ́ mi pé mo tọrọ owó lọ́wọ́ yín. Ẹ ṣe wọ́n fún wa lọ́wọ́ àdúrà. Màámi, kí lẹ wí mà? Wọ́n ní kẹ́ chẹ́kì ẹ̀, ó ti lọ, ẹ confirm ẹ̀ ṣé o Dàwùdù 20,000. Ìyàwó, ẹ wá, ẹ wá. Ah, ẹ̀yin náà gbọ́dọ̀ fún wa lọ́wọ́ àǹgẹ̀ máa gbàdúrà. Bisimilahi rahman rahim.
Ojútólé.
Subhanaka Allahumma ya man as'ara al-jamila wa satara al-qabiya. Wala hawla wala quwwata illa billah. Ẹsẹ̀ amina bàbá, àdúrà yìí ti gbà. Iwájú lẹ́ẹ̀ma wà níjà yìí wá sẹ́yìn. Amina. Màmí sábà sọ wà lọ́wọ́. Ṣé ká tẹ̀lé yìí wá? Tẹ̀lé wọn. Ìwọ́n tó bá tẹ̀lé wọn, àyẹ̀wò ń lọ lórí owó yẹn o. Ẹgbọ́ 20 la ilaha illallah ẹ̀ ní wọ́wọ́ tí o. Àwọn náà fún wa ní owó tó jọjú. Mi ò ní wá yín tí mà. Ṣówó àdúrà lẹ́fẹ̀ẹ́ fún Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọmọ olórin rè o. Ọmọ òṣèlú.
Ẹ ṣé. Ẹ ṣàdúrà fún yín. Náà ọlọ́run fún àlùbáríkà sí. Náà nísìnyí, mo fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọmọ oníwàlímọ̀. Ṣé ó Dáúdù? Àwọn ní àwọn ti yanjú, àbí? Ẹ mo lọ sọ́dọ̀ àwọn ọmọ oníwàlímọ̀. Ibrahim àti Hamza, wọ́n ní tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ kí gbogbo jókòó. Ó yẹ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Lẹ́yìn eléyìí, màá dírẹ́sì wọn, màá dírẹ́sì wọn, màá dírẹ́sì wọn. Jọ ìwọ tó bá fẹ́ gbọ́n tó fẹ́ wí, tó fẹ́ mú nǹkan lọ lé, tí wọ́n béèrè pé kí ló mú bọ̀ látàárọ̀, gbọ́n táwọn afá ìfẹ́ wí o. Bismillah. Tí lọ́tọ̀ọ̀tọ̀ àbí wọ́n ké papọ̀? Ẹ fẹ́ ẹyọ kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀yà.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Rahim. Hamdan liwahidi shu'un al-ayat wa mudir al-kainat jami'i shatat wa sami'i najwat alladhi ja'ala al-islama dina maridiyan wa maqbulan ladayhi. لقوله تعالى في القرآن: إن الدين عند الله الإسلام. والصلاة والسلام على خير الرسل الكرام سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم وعلى آله الهادي وأصحابه المخلصين وتابعين لهم بالإحسان إلى يوم الدين، وبعد. ومن الغايات التي يهدف إليها الإسلام هو إعطاء ذي الحق حقه، ولذلك واجب على كل دائر أن يكرموا ضيوفه الكرام عملا بحديث الرسول الكرام: من كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه.
ولذلك أقدم تحية مملوءة إلى هادم ماد الكفر ومقوم شعار الإسلام، مبيد تقات ومنور السلام، فضيلة الشيخ الحاج عبد الله عبد الرحيم ملوى أدام الله حياته. وكذلك أرحب شيخي ومرشدي ومنقذي فضيلة الشيخ داود عبد الرحيم قلد أدام الله حياته. وعباد الرحمن الذي يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والسلام عليكم ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, mímọ́ ni fún Ọlọ́run ọba tó ní kí ilé ẹ̀kọ́ yìí ó gbé mi dìde lẹ́ni tí ó máa pọ́n ẹ̀yin àlejò wálé, tí ó máa kí ní máa wọlé mọ́ rọra. Káwá pé irú mi ni ilé ẹ̀kọ́ yìí gbé dìde lẹ́ni tí ó máa pọ́n ẹ̀yin àlejò wálé, tí ó máa kí ní máa wọlé mọ́ rọra. Ẹ ò rí pé oríire ayé àti tọ̀run ni fún mi. Mo gbé àkọ́kọ́ kíkì mi láti ọ̀dọ̀ bàbá mi ọlọ́pọ̀lọpọ̀ mímọ̀, ọlọ́pọ̀lọpọ̀ àgbọ́yé, Sheikh Alhaj Abdullahi Abdulrahim Ọmọlúwàbí, kọ́lọ́n jẹ́ ká rí pẹ́ o. Bákan náà, mo fi àsìkò yìí kí àfáà mi, olùtọ́ mi, olùrèmí, àfáà ọmọ àfáà onímọ̀ tó ń fi mímọ̀ rẹ̀ ṣiṣẹ́ sí ojú ọ̀nà Ọlọ́run, ojú ọ̀nà Anabiwa Muhammad, Sheikh Dahud Abdulrahim Akọ́ládé adamallahu ayata, kọ́lọ́n jẹ́ ká rí pẹ́ o. Bákan náà, mo darí kíkì mi padà sọ́dọ̀ ẹ̀yin àfáà ńláńlá tẹ́ ń bẹ ní ìkàlẹ̀ àti ẹ̀yin màmá wa pẹ̀lú ẹ̀yin bàbá wa. Ànábì Muhammad ló pa wá láṣẹ pé ká máa pọ́n àwọn àlejò wálé. Ìkẹ́ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Ọlọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún láyé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wọ́n ti ń wé oríta kọ́kọ́. Mi mú 1,000 sápò, mo mú dání, ẹ máa fọwọ́ ọ́fíìsì náà. Ó níbi tí ó lọ ní wọ́n ti ń wé o.
Adéròmù ìwádìí bá fọ́nà Alhamdulillah.
Ọ̀pá Súfì, èwo lẹ tún yí orin sí báyìí? Oríṣiríṣi ní mẹ́lọ́dọ̀ yìí.
Alhamdulillah.
Ẹ̀yin olórin, Ọlọ́run ṣàánú mi. Óyá, óyá, óyá. Allah akbar.
Adéròmù máa bọ̀ lọ́dọ̀ mi, Alhamdulillah.
Ẹ máa bá yí gbogbo orin yẹn sórí Islam. Now, látọ̀dọ̀ mi, owó 1,000 ó máa jẹ́ owó wíwí àfa wa. Láti bóyá, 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 mami, bóyá, bisimilayi. Owó owó wọn ti gbé, wọ́n ti gbé nìyẹn. Ẹ fi kú ọmọ ẹ owó ni ẹ mú wá. Bóyá, bisimilayi, bisimilayi. Gbogbo tó bá ká mọ́ wa lọ́wọ́, ẹ fún wọn. Ẹ fún wọn kẹ́ wá ya fọ́tò pẹ̀lú ọmọ yẹn lẹ́ẹ̀kan náà.
Ájì Táíwò Ọmọlájídé, Alhamdulillah.
Owó wíwé.
Alhaji Táíwò Ọmọlájídé, Alhamdulillah.
Ẹ̀sùn ìyá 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 ìyá. Ó yá, bá mi ya fọ́tò pẹ̀lú ọmọ yìí, ẹ bá mi dúró sí báyìí. Ṣé káwá fi pátá lé ká fi ṣe pẹpẹ súpù, wèrè tó wá gbé sórí ta. Tẹ́wọ́ rẹ̀ jàre, sọ pé àmín lẹ́ẹ̀kan náà. Ó yá, máa tún àníyàn yẹn dà. Bisimilahi rahman rahim. Law anzalna hazal qur'ana ala jabali lara'aytahu khashi'an mutasaddian min khashyatillah.
Amina.
Wa tilka al-amthalu nadribuha linnasi la'allahum yatafakkarun.
Amina.
Wallahu alladhi la ilaha illa huwa.
Amin.
Al-malikul qudus.
Amina.
As-salamu al-mu'min.
Amina.
Al-mu'aymin wal-aziz wal-jabbar.
Amina.
Al-mutakabbir, subhanallahi amma yushrikun.
Amina.
Wallahu khaliqul bari'u musawwiru lahul asmaul husna.
Amina.
Yusabbihu lahu ma fi samawati wal ardi.
Amina.
Wa huwal azizul hakim.
Àmín.
Tó bá jásí pé ìgbàgbọ́ tó nínú àdúrà lórí prayer point mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ṣe àmín mẹ́rin kí náà tàrí ó bàjẹ́. Sọ pé ayé ò ní jókòó lórí rẹ̀.
Ayé kò ní kò tó gbọ́.
Má jọ ṣàánú ẹni tí ń bẹ́lẹ́gbẹ̀rẹ́ pé kò sanwó àdúrà yẹn.
Olórí ló bá gómìnà méjìlá. Olórí ló bàrà wà wà láyé.
Shehu Dawood. Ọ̀dọ̀ yìí là ń lọ báyìí. A fẹ́ lọ bí ká gbà kí fáwọn ọmọ. Ẹ má bọ̀ sá.
Ẹ bá ń fa ayé lè báyìí, ẹ súnmọ́ báyìí. Ẹ bá mi ṣe kul huwa Allah ká ṣe jẹ́jẹ́. Bàbá mi Abdulrahim.
Radiyallahu ta'ala anhu.
Àwọn ni wọ́n ní bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn ṣe lè ilá fi kan. Bàbá wa akéwìyanjú.
Adama Allahu hayatahu.
Gbogbo iyì tí à ń gbà yìí, àwọn ni wọ́n ní. Gbogbo àpọ́nlé tí à ń gbà yìí, àwọn ni wọ́n ní. Torí pé àwọn ni wọ́n ní ìmọ̀ tí à ń lò. Aṣọ yìí wọn iná ní bẹ ní ara wọn. Ẹ̀yin tí ẹ̀ ń ṣètò lẹ́ẹ̀kan, ó yẹ kẹ́ ti gbé àga ìyá mi sí iwájú tipẹ́. Ọ̀ níbi kankan tó. Ọ̀pọ̀ àlàáfíà àti fàyàbalẹ̀ tó nára já, Ọlọ́run bá wa ṣe fún ìyá mi.
Àmín.
Gbogbo eléyìí tí.
Òbí lóbì tí mo ní, ẹ má dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹ́pẹ́ láyé tó. Ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ, lánàá bí Muhammad bàbá.
Ẹ wá bá mi náwó lílá fi sí wọn. Tẹ̀ fún yín. Bisimilahi rahman rahim.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Mo kí bàbá wa imam gbé Kùránì yìí síbi. Gbé Kùránì rẹ̀ kalẹ̀. Ẹ wá dúró tìra yín. Gbogbo olórí rẹ bá mi nàka sí àwọn ọmọ náà. Eléyìí tí à ń ṣe fún yín lónìí. Ilé ayé yín tó ti di tuntun nìyí.
Àmín.
Gbogbo ìran aburú, ẹni tó bá ń rí dáadáa, ẹni tí ò tí ì rí dáadáa tó padà da burú rí, tí ò tí ì rí ọmọ tí ń sọ níjọ́ tí ń bá ń rí rere, irú ẹnìyẹn máa dunnú àdùnjù ni, bẹ́ẹ̀ ni ó sì máa yọ̀.
Gbogbo ẹni tí ò bá ti rí n tó dáa tó padà bàjẹ́ rí, níjọ́ tó bá rí n tó dáa, inú rẹ̀ ó máa dùn, yóò máa yọ̀.
Special greeting fún ẹ̀yin ìyá wa olóríire àti bàbá prophetess àti prophet. Ẹ dákun, mo special àti yín náà, yín náà mọ gbàgà yín bọ̀ wájú.
Bẹ́ẹ̀ni bàbá, ẹ máa gbága yín bọ̀ wá wájú báyìí.
Inú mi dùn sí yín púpọ̀, ẹ ní má bànújẹ́.
Àmín.
Lásìkò táwọn afáǹkó ẹ máa bọ̀ wá, ẹlòmíì sì tún bẹ lábẹ́ tẹ́ǹtì dì sí. Bọ́ bá ti ṣe ra rẹ lọ́nà bára rẹ.
Tó mú tó fi wá mi tó wà.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹni máa padà sábúrú nídìí ẹ̀, yóò sì máa dá a sí fún yín.
Àmín.
Ẹ̀mí yóò wá gùn o.
Àmín.
Ara àwọn kan ti ń da fún tí wọ́n ń tètè ń kú, ẹ̀yin ò ní tètè kú.
Àmín.
Ẹ̀ ní tètè kú tí yín.
Àmín.
Ẹ lò pẹ́, ẹ pẹ́ ń di ẹ̀sìn pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ wàá bá dáadáa déwájú Ọlọ́run. Ẹ dákun, ẹ jòkó. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn olóríire yányán. Àwọn ọmọ yìí, ẹ wá bá nàka sí wọn lẹ́yìn tí a ṣe rere fún yín lónìí. Ire náà, Ọlọ́run ò ní padà jẹ́ kábúrú ó gbẹ̀yìn rẹ̀.
Àmín.
Ọmọ kan ṣe fáàrí, ó ní tí ẹnìkan bá ń jẹ́ tí ń ṣe fáàrí pé òun jẹ́ àlímọ̀, Ọlọ́run náà ti ṣe wòlímọ̀. Àbí bó lọ ti wí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo bí tí ọ̀rọ̀ tiẹ̀ padà ẹ́ǹdì sí.
Wọ́n ní Muslim làlímọ̀.
Èmi náà ṣe wà.
Ọlọ́run náà ṣe wàlímọ̀, ṣé bí ọ̀rọ̀ tiẹ̀ wá jáde sí òun sóde àní?
Ó ní ó yá kó panu mọ́.
Ṣé wá rí àwọn ọmọ eléyìí, Ọlọ́run níjọ́rọ̀ òun yọrí síbi aburú.
Àmín.
Wàlímọ̀ tí wọ́n ń ṣe lónìí, wọn ní fi pìtàn aburú.
Àmín.
Ayé ò sì ní fi pìtàn aburú lórí ọ̀rọ̀ wọn.
Àmín.
Ìka pé bébó tiẹ̀ ṣe wàlímọ̀ rí, Ọlọ́run níjà yóò nà ká rẹ̀ sí.
Àmín.
Nítorí pé Alukurani tẹ́ ṣe yìí, Alukurani.
Àlùkùránì tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣàṣeyọrí rẹ̀ lónìí yìí.
Ajallu ní ayò àràfà.
Àlùkùránì tóbi ó kọjá bẹ́ẹ̀.
Li'annahu kalamullahi.
Odidi ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́lọ́run ọba ní kó parí sára yìí.
Man allamahu sabaqa.
Gbogbo ẹni tó bá ti lè kẹ́kọ̀ọ́ Àlùkùránì aṣíwájú ni ó máa jẹ́ nu ayé.
Wa man qala bihi haqqan.
Kò ní fẹ́ sọ̀rọ̀ kó parọ́, òdodo ni ó máa jáde lẹ́nu rẹ̀.
Wa man hakama bihi adala.
Tí ó bá máa fi Kùránì dájọ́ déédéé ni ó máa dá.
Wa man du'iya ilayhi.
Tó bá ń pèyàn sójú ọ̀nà tọ́lọ́run, ojú ọ̀nà tó tọ́ ni ó máa pa àwọn èèyàn sí.
Al-Qur'an.
Gbogbo ẹni tóun náà bá fẹ́ ṣoríire bá ń gbọ́ lọ́wọ́ ọba tóbi yìí dáadáa.
Al-Qur'an.
Ọlọ́run tó ní Kùránì yẹn ní ọba ń gbé tóbi dáadáa.
Kitabun la kal-kutubi.
Tíra ńlá kan ni tí ò sírú tíra tó dàbí rẹ̀.
Gbogbo bí ayé tiẹ̀ náà kù sí nàka sálù Kùránì kọ́ máa dà níyàn.
Kùránì kọjá bẹ́ẹ̀, tíra ńlá ni tí ò sí tíra bíi tiẹ̀.
Ìrẹ́ òbí tán bí ọmọ tọmọ rẹ̀ ń ṣe wàlímọ̀ máa nàka sí Kùránì. Pẹ́lẹ́ yìí tá a ṣe wàlímọ̀ yìí tán, káyé rẹ̀ ó máa dojúrú lẹ́yìn rẹ̀.
Náwó sálù Kùránì má tẹ̀jà, ó ti náwó.
Má sọ pé kó má dẹ́jà, ó bá wo kálukú ni kó ṣe tún ayé
Bó o bá ṣe ṣayé ara rẹ̀ náà lọ́ba.
Ọlọ́run o, gbogbo ẹ̀yin náà tẹ wá gbá dáadáa, tẹ wá kó dùnú, tẹ wá kó oríire, ẹ wá bá olóríire soríire, ẹ̀yin náà ìgbésí ayé tí yóò ní dojúrú lẹ́yìn rẹ̀.
Àmín.
Kúlù mahi Allahu akbar.
Ẹgbẹ́ lóun tó ní Kùránì yẹn tóbi dáadáa.
Kúlù mahi Allahu akbar.
Ìwọ náà gbọ́ lóun tóbi dáadáa.
Allahu akbar inna dina Muhammadin.
Ọlọ́run ọba tá a ní ẹgbẹ́ tóbi ó kọjá bẹ́ẹ̀.
Kitabahu mahada.
Ẹ̀sìn Ìsìlámù tọ́lọ́ fi rán nábì tíra tó fi rán pẹ̀lú rẹ̀ yóò.
Wàá mú kí n la.
Kò sí tíra tó tó Kùránì láyé.
Tadhkuri lekutuba sawa bíkọ ìdá.
Gbogbo bùkátà tó kà lórí ẹ̀mí rẹ̀ yẹn Kùránì náà lọ́dẹ sí Ọlọ́run tá a ní ẹgbẹ́ tóbi yẹn kò sọ́lọ́run tó tóbi tó dàbí rẹ̀.
Al-Qur'an. Al-Hayyul Qayyum.
Abẹ̀mí lọ́lọ́run alágbára lọ́lọ́run lágbára láti ṣe tó ń fẹ́ yẹn.
Al-Hayyu alladhi yuhyi kulla hayy.
Gbogbo wa la wá láláyè sí bíbá Ọlọ́run ọba yẹn náà ló yẹ gbogbo wa dáyè yìí.
Al-Hayyu alladhi yumitu kulla hayy.
Ìwọ náà wọnú ayé wa àwọn tó ti kú yẹn Ọlọ́run ọba yẹn náà ní pa wọ́n.
Al-Hayyu alladhi lam yarzuqil hayata min hayy.
Ọba yẹn tóbi ọlá rẹ̀ tóbi kò tẹ̀lé àsìkí rẹ̀ lọ́wọ́ ẹ̀dá kankan.
La ilaha illa
Kò sọ́lọ́run ọba tó dàbí Ọlọ́run ọba yẹn.
La ilaha fil fawqi illa Allah.
Ọlọ́run ọba ní bẹ nínú sọ́mà tí sọ́mà fi ń jẹ́ sọ́mà.
La ilaha fil ardi illa Allah.
Ilẹ̀ ńlẹ̀ tá ń tẹ kò lú mọ́ tóbi dáadáa kò sọ́lọ́ bíbí rẹ̀.
Ọlọ́run gbogbo bùkátà tí ń dájú kọ kálukú Láàṣẹ Àlùkùránì dákùsọ ayé wa dayọ̀.
Ìwọ náà náwó sí Kùránì. Ọlọ́run sọ ayé mi dayọ̀ wọlé
Èmi náà tẹ́mi náà ń sọ̀rọ̀ lọ́wọ́ gbogbo bí ìrìn àjò ayé mi kù sí.
Gbogbo bí ìrìn àjò ayé mi kù sí.
Ọlọ́run Àlùkùránì yìí bá mi tún pèsè ayé mi ṣe.
Ọlọ́run tún fèsì ayé mi ṣe.
Bá mi tún ọ̀rọ̀ ayé mi ṣe.
Bá mi tún ọ̀rọ̀ ayé mi ṣe.
Bá mi tún ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣe.
Bá mi tún ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣe.
Bá mi tún ìgbésí ayé mi ṣe.
Bá mi tún gbèsè ayé mi ṣe.
Má jẹ́ ń fojú sunkún ọmọ.
Má jẹ́ n fojú sunkún ọmọ Ọlọ́run.
Ó lè dáa fún ni láàárọ̀ kó dáa fún lọ́sàn-án kó má wàá dáa fún ni lálẹ́. Ọlọ́run má fi wé ṣàdánwò fún mi.
Bá mi rú ẹ̀sàdé òfin mi Ọlọ́run.
Kúlù màhíyá lá ilaha illa
Bá pariwo la ilaha illallah dáadáa.
Ntọ́mọ wa padà wí lápapọ̀ ni pé fi Kùránì bá mi ṣe.
Allah bí Kùránì bá mi táyé mi, ayé mi máa wó tí ó tún ṣe. Tí Kùránì bá mi táyé mi ṣe.
Ìgbà bàbá wọn wí kálukú ó wí tiẹ̀ níbi tó bá wà pé fi Kùránì bá mi táyé mi ṣe.
Kùránì bá mi táyé mi ṣe.
Fi Kùránì bá mi tọkọ mi ṣe.
Tí Kùránì bá mi tọkọ mi ṣe.
Fi Kùránì bá mi túnṣẹ́ mi ṣe.
Tí Kùránì bá mi túnṣẹ́ mi ṣe.
Fi Kùránì bá mi túnlé mi ṣe.
Tí Kùránì bá mi túnlé mi ṣe.
Ayé mi máa ń wo ohun tí ó tún ṣe.
Tí Kùránì bá mi táyé mi ṣe.
Ìwọ náà. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. آمين.
Allahu Akbar. Ẹ náà kún ẹ bá ń sọ pé àmín lẹ́ẹ̀kan náà. Àmín. Ǹjẹ́ bá mi ṣe.
Ó yẹ mú wa, mú wa, ẹ dá mi. Bismillahirrahmanirrahim. Suratul Fatiha. Makiyatun wa ayatuha sab'un. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Suratul Baqara. Madaniyatun wa ayatuha 286. Bismillahirrahmanirrahim. Alif Lam Mim. Zalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Allazina yu'minuna bil ghaibi wa yuqimuna salata wa mimma razaqnahum yunfiqun. Wallazina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Sadaqallahu maulana.
Ìmọ̀bọ̀ ẹ jòkó, ẹ jòkó torí ọmọ.
Àjókòó, ọ̀pá kọrin, ọ̀pá kọrin, ọ̀pá kọrin.
Ẹ jẹ́ káwọn ọmọ tó kù yìí ká. À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀, ẹjọ́ tó ti lọ. Ẹ jẹ́ káwọn ọmọ tó kù yìí ká. Ẹ ní Mi nàka sí wọn ní kò ní ṣìkà.